Má jẹ́ kẹ́mi rẹ̀ ó le, ó de ní. Má jọra rẹ lójú, ó di méjì. Kẹ́mi ó lé ọ̀tọ̀, kéèyàn jọra rẹ lójú ọ̀tọ̀. Má wàá ríra rẹ bí ìgbà tó special láàrin ẹ̀wẹ̀ lọ́lọ́wọ́ bá yòókù.
Allah.
La tuzakku anfusakum. Bí ọba ti wrong, mo bá ṣe mistake, padà. Má jẹ́ kí sorry ó le fún ọ láti ṣe é, torí ijọ́ tó bá ṣe sorry tí ò ní bá mọ́. Kò sẹ́dá tí ò lè ṣe mistake o, pàápàá jùlọ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn lè gbé èèyàn. Báwọn bá wá gbé ọ tí èsì pé nǹkan tó dà ní àníyàn rẹ̀ tó dàbí ọkàn rẹ̀, correct ẹ̀ pé á mistake ni o. Má jẹ́ kójú tì ọ́. Má jò táwọn èèyàn tó máa sọ fún ọ ike gbà ní àkọ́tẹ̀ láyà. Wọ́n bá láyà sí yàn láyé sọ́ láyà jọ gbé dàkí á mọ̀. Àyà kan bẹ tó já sí pé gbogbo àni mo máa ń sọ àyà wọn. Àyà yẹn bèbí lẹ́rù, wọ́n bá lẹ́rù púpọ̀. Mi mọ̀ pé àyà àwọn èèyàn ti balẹ̀ sọ́lọ́run bá wọn. Ọlọ́run ò gbé nǹkan míì lékè rẹ̀. Èyí tá a mọ̀ tó sì jẹ́ ó yé wa ni pé tẹ́kùlá tẹ́kùlá, ẹ bẹ̀rù mi Ọlọ́run. Àti nǹkan míì tún bẹ tó fẹ́ fi yé wa pé tẹ́ ẹ bá sọ fún títí bí ẹ bẹ̀rù mi, tẹ́ ẹ bá lè bẹ̀rù mi, ó ní wattaqu yawma.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Tẹ́ ẹ bá bẹ̀rù mi, ẹ bẹ̀rù ọjọ́ kan tó dá pé ẹ padà sọ́dọ̀ mi Ọlọ́run. Wọ́n bá ní ẹ̀mí bẹ̀rù, ẹ bẹ̀rù mi. Tí wọ́n bá pariwo pariwo kẹ́ ẹ bẹ̀rù mi, tẹ́ ẹ bá lẹ̀ bẹ̀rù mi, ọjọ́ tẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ bẹ̀rù rẹ̀ náà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọjọ́ tẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ kan ní, ọjọ́ kan ní.
ثم
Tí gbogbo nǹkan ní ọ̀tán, gbogbo ọ̀rọ̀ irọ́ tá à ń kó káwọn atán, ìmáàmù kan ní, séwù kan ní, mùdírù kan ní, gọ́vnà kan ní, pírẹ́sidẹ̀ntì kan ní, irọ́ ni wọ́n ní bó wọ́n tẹ̀kù sí òkú mi lòkú wa. Wọ́n nìkan ló fèsì Ọlọ́run lọ́jẹjọ́. Wá ìtọ̀ sọ̀kalẹ̀ fún báàní sọ yí ọba àwọn ẹ̀ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ fún anything tó bá ṣe, tó bá ti pé kí ní ìkù díẹ̀ padà ń bẹ́ má rọ́ọ̀fù ẹ̀ pé àwọn mistake ni o, àwọn ló gbé wa o. Káàfà àwọn sọ bẹ́ẹ̀ ibi àwọn ló gbé wa, kò sóòtà kankan lórí o. Ọ̀rọ̀ ẹ̀rọ àwọn lásán dédé yìí o. Kọ́lọ́ òforí ju ẹ̀yin ará ní ẹ̀rọ kò tí ì burú jù ju ká tún máa wá pákéjì irọ́ ìtì máa bí Ọlọ́run ló ní kọ́ ọ̀sẹ̀ kọ́ máa ṣe bí ẹni tí ọ̀sẹ̀. Kíní ẹ ìtì tí ò yá àwọn èèyàn, ẹ̀ṣẹ̀ dádúró lọ́tọ̀. Ọ̀gá ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni kọ́ wá ṣe Ọlọ́run súnmà yẹ̀rìmí bìhí bàríyá. Wọn gbọ́ bọ́lọ́run ṣe sọ ó ní súnmà yẹ̀rìmí bìhí bàríyá, ó ti ṣẹ̀ ní mọ̀mọ́ pé ó ti ṣẹ̀.
ومن يكسب خطيئة أو إثما ثم يرم به بريئا.
Ó ti ṣe mistake, Mo ti gbà pé ó ṣe mistake. Kò sẹ́dá tí ó lè ṣe mistake. Ó ti wá ṣe mistake, ó ti ṣẹ̀ mí, mo ti mọ̀ pé ó ti ṣẹ̀ mí. Súnmà.
ثم يرم به بريئا.
Ọwọ́ afẹ́ over smart. Yẹ́rì mi bí ṣe bàríyà, ọwọ́ ń jàjàbọ́ lérí ẹsẹ̀ mu, ọfẹ́ tì sọ́dẹ̀ ìjọ Ọlọ́run gbà á mi ò mi ọ̀rọ̀ jìnnà lórí nǹkan báyìí ni wọ́n gbọ́ mi yé ni nǹkan báyìí mo ṣe fún yẹ́rì mi bìí bàríyà.
فقد احتمل بهتانا وإثما مبينا.
Ọlọ́run ní yìí di ẹsẹ̀ mu mi. Ẹ kọ́kọ́ ní fèrèjì tẹ́lẹ̀ ni wàá ní foríjì ma ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ ní òun yín wàá sọ̀sù ká fún yín gbè ká lé. Kò sí tó bàjẹ́, ẹ̀dá ni wá. Ọlọ́run ọba nìkan ló pé, kò sẹ́ni tó kó náà sì ṣe lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Kó lọ́ọ́ bá sírí àwọn náà ni tí ọba bá sí wọn ni kò ní máa sọ pé ilé ìjọra alákàdá ọmọ takádá wọn ní ìṣẹ́bí káwọn máa ta. Nítorí ọba fẹ́ dá bí ọba fẹ́ bá débi pé wọ́n ló pé ju ọfẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run náà débi bí Ọlọ́run lórí rẹ̀. Sọ yẹ bẹ́tà fún ọ láyé gan kó o kọ́kọ́ jẹ́wọ́ pé aláṣìṣe ni ọ́.
Kí wọ́n dẹ̀ gbàgbọ́ aláìsè ní ọkùnrin foríjì ọ kó ju kó fẹ́ lọ jẹ́wọ́ wájú Ọlọ́run tí ò ní bá mọ́ lọ, torí kò ní bá mọ́.